Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A ní ká ṣá máa dúpẹ́ ló tọ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Akínyìn káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé lónìí, ọjọ́ Friday. A ní Jumat Mubarak àti kó wá níbí bàbá yìí. Ẹ ká má bọ̀ pọ̀ lọ́lé olóró púpọ̀. Adéjọkẹ́ Bákàrè lórúkọ títí mi. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tòní tọjọ́ Jímọ̀ olóyin. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá mi wá nǹkan fìdílé pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, torí àwọn nǹkan tí a gbé wálé ní kì í ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ròyìn náà tó kún ṣẹlẹ̀ náà, kì í ṣe ìròyìn náà tó fi bẹ́ẹ̀ dùn máwọn èèyàn nú.
Ìròyìn ká ṣáà máa dúpẹ́.
Ká ṣáà máa dúpẹ́. Ẹ ó dẹ̀ yẹ ká máa sọ lóòrèkóòrè. Tá bá ti wá ń sọ náà, ojú wòye yín tẹ́yìn fi wò ó, ìtawà náà fi wò ó ń bí ẹlòmíì náà bá yẹn ń ṣètò lọ́gán, ẹ á tún fi ṣọwọ́ sí wa tán màkókò tá à ń ṣe é pé nǹkan báyìí làwọn rò, ẹ bó ṣe kó rí lélẹ̀, àmọ́ sáré jù fẹ́yìn àràlé náà kẹ́ gbọ́. Lórí tá a bá fẹ́ wò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọláyínká, lọ́wọ́ tá a wà yìí, èmi ò tiẹ̀ rí ròyìn kan tó tiẹ̀ ṣe tó ṣe gbọ́ sétí.
Orin yẹn ṣe bá ọ̀rọ̀ tá a fẹ́ sọ lọ, ká ṣáà máa dúpẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lósì, ṣùgbọ́n ká máa dúpẹ́ ẹ̀mí.
Ká máa dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, ká máa dúpẹ́ ẹ̀mí.
Tó láti ìgbà tá a ti dágbére fúnra wa láti ẹ̀ pé bóyá ìjọba láti ọ̀sẹ̀ ẹ̀ ń rí mi, Ọláyínká náà, a dúpẹ́ pé
ojú àjọ wà nínú spirit.
Ojúrojú òun tún gbóhùn, wọ́n dẹ̀ rí wa nílé. A ní ká kọ́kọ́ fetí ọ̀rọ̀ títẹ̀kọ̀ létí. Ìyẹn Muhammadu Buhari tẹkọ̀ létí lọ sí Abu Dhabi láti lọ ṣe bàbá kẹ́pẹ́ fáwọn tí wọ́n jọ ń ṣèlú papọ̀.
Àti aráfẹ́ra kù.
Àwọn tó kó aráfẹ́ra kù náà.
Fún ti president tó kọjá lọ, wọ́n tún wá ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ fún ẹni tó tún ṣẹ̀ṣẹ̀ jẹ, wípé inú àwọn dùn, àwọn dẹ̀ fẹ́ kí ìlọsíwájú àti ìmúdúróṣinṣin tó àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàárín àwa àti United Arab, pé àwọn fẹ́ kí ìbáṣepọ̀ yẹn kó túbọ̀ tẹ̀síwájú dáadáa. Bẹ́ẹ̀ ni.
Àwa náà sọ pé ó yẹ kó tẹ̀síwájú. Àwọn wa tó dẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀ náà, wọ́n yé dúnkokò mọ́ wọn, wọ́n yé máa fi ẹlẹ́yàmẹ̀yà ṣe é. Àwa a lérò pé a dẹ̀ nígbàgbọ́, a lérò a tún nígbàgbọ́ wípé ìgbésẹ̀ tí ààrẹ wa gbé, ó máa bí ààbò fún wa, kò ní bá kọ. Bí ó jẹ́ pé takọtabo lọ́lọ́run dálé ayé, àwọn ti gbégbèsè takọ tàbó ló máa jẹ́. Wọ́n lọ ṣe ìkíni sí ẹni tó jẹ́ tó wà lórí oyè báyìí, ìyẹn Sheikh Mohammed Anaya. Ẹni tó gbéṣẹ̀ ní Sheikh Khalifa Anaya. Ẹ̀rí ẹ̀ bọ̀bọ̀ yẹn ń joyè lọ́hùn, wọ́n yàtọ̀ sí ti bí gbogbo wọn tán jọ kọ́ wọ́ọ́rìn lọ sọ́hùn náà ni gbogbo ẹ̀yìn gẹ́gẹ́ bí ti amúgbálẹ́gbẹ̀ẹ́ ètò ìròyìn àti ìpolongo, ìyẹn Malam Shehu Garba. Malam Shehu ó ní pé àwọn bàbá mú àwọn kan lọ́wọ́. Ara foreign minister wà nù wọn.
Tó bá ti rìn lápò ní.
Àwọn kákúbọ̀ ẹ̀kọ́ pé àwọn abọ́barìn, ká má pẹ̀lú abọ́bakú, abọ́barìn ọkọ̀ wọ́ tẹ̀lé wọn lọ sílùú náà. Ẹni tó tó dàbí tó tó fẹ́ dà pé káfi tó ra wa létí, òun ni ti ọ̀rọ̀ Ti Deborah, ti Deborah náà ni.
Tí bàbá wa Àtíkù sọ pé
tí wọ́n yọ lórí lẹ́yìn tán ti sọ̀rọ̀.
Tó ti sọ̀rọ̀ tán.
Tán wá yọ.
Bóyá nígbà táwọn èèyàn ti wá bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, tàbí ká sọ pé bóyá nígbà tí
wọ́n gbóríyìn fún wọn pé tán sọ yìí ṣe pàtàkì náà o.
Àwọn kọ̀ọ̀kan náà ni bàbá bá yọ kúrò pé àwọn ò fẹ́ sọ̀rọ̀ lé Bẹ́ẹ̀ ni.
Àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Tí mo sọ lẹ́ẹ̀kan, mi sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá bọ́ba lẹ́yìn òun ló ṣoríire, ẹni bá bọ́ba lójú ẹ̀, wọ́n ní yóò wọlé ní lóye.
Ìyẹn náà pè lọ́ba wọlé bí àdúgbò kan ní Èkó bí.
Ìyẹn ni bàbá ṣe ayọ́ pé kọ́ máa kóòtù àwọn pé torí kinní yẹn kì í pẹ́ káàkiri.
Káàkiri.
Bẹ́ẹ̀ bá máa rí ń sìn, á kàn máa fọ́n kiri.
Á máa fọ́n kiri.
Bàbá bá ya sáré yọ.
Olóyè tètè yọ. Ṣùgbọ́n nǹkan tí bàbá kọ alára àwọn tí wọ́n ní wọn, èmi ò tiẹ̀ tí ì láǹfààní àti kà náà, ṣùgbọ́n àtàn ka nǹkan tí bàbá yìí sọ gẹ́gẹ́ bí ìṣe wọn, tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa tètè ń tẹ nǹkan, máa fi ń tàjẹ̀ jíṣẹ́. Ṣùgbọ́n nǹkan tó gbé àyìn lẹ́nu ń bẹ̀ ni pé kí ló dé pé láàárín ìṣẹ́jú péréte tán fi ṣọwọ́ báyìí ní sáré yọ.
sáré
Bàbá tí wàá ṣàlàyé tó ń fi yọ, ó ní kò ó ti sọ tẹ́lẹ̀ náà, tó wàá sọ báyìí nígbà tó lọ ṣe, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, wọ́n gbàgbé wa nínú ìbò abẹ́rẹ́ tá a fẹ́ di, wọ́n fẹ́ di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, a sì fẹ́ lọ sí a fẹ́ ṣe primaries, dákun, ní ìpínlẹ̀ Ẹdó.
Ẹ máa fi àdúrà ràn wá lọ́wọ́.
ló ti gbẹnu sí Ọbaṣẹ́kì létí pé tó fà tó ń fi yọ òun lè léyìí o, kò sí orúkọ, kò sí ohun nǹkan tó wá sórí ojú ìwé òun tí ò ní mú òun sí.
Tí ò ní gbọ́dọ̀ òun,
Ṣùgbọ́n eléyìí, òun ò mọ bọ́kọ̀ ṣe gbé débẹ̀. Ó ní ẹ mọ̀ pé Awíkóńkó lójú ọlọ́rọ̀ lòun.
Làwọn.
Àwọn òun ṣe ẹni tó sọ̀rọ̀, ó tó lóun ò sọ mọ́. Nǹkan tí wọ́n ń béèrè nígbà tó ti wá sọ bẹ́ẹ̀, kí ní náà kó fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ náà ká tó wá rí padà?
Ẹ wọ́n ní wọ́n sọ délẹ̀ o.
Torí gbogbo Atótónu tó ń sọ kiri yìí.
Wọ́n sọ délẹ̀, wọ́n ní àwọn àtẹ̀jíṣẹ́ tó bá ti ọ̀dọ̀ àwọn gangan jáde, wọ́n ló ní àwọn àmì kan tí àwọn máa kọ sí.
náà là ń sọ. Ẹ lọ́nà ń kọ sí ẹ ń gbà tó yẹ kí wọ́n ṣàlàyé lájọ ọjọ́ ẹ̀, ṣé kò tí ìwà ẹ̀kan tó padà sójú ẹ̀kan tiẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ sọmọbìnrin yìí o, báyìí ni o, báyìí kàṣà, báyìí káwòdì, báyìí kó pẹ́pẹ́yẹ, wọ́n ṣàdákẹ́ lórí ẹ̀.
ọkàn Bàbá fẹ́ ta kété lórí ọ̀rọ̀ yìí.
Wọ́n fẹ́ takété. Ó dá wọ́n yẹ takété náà, ọ̀rọ̀ gidi ni wọ́n sọ. Ẹ lẹ́nu pé ká tún fi tó ara wa létí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ní Maryland, gbègbè Maryland, ní àwọn mọ́tò, gẹ́gẹ́ bí nǹkan tá kí náà sọ náà, wọ́n ní pé ọkọ̀ àjàgbé akẹ́rùkérò ó jáwọ́, èèyàn márùn-ún ló ṣàgbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní èèyàn márùn-ún ló kú nínú ìṣẹ̀lẹ̀ láabi yìí. Kọ́lọ́ ń ṣàánú wa báwọn ṣe ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta ìgàn.
Ìyẹn la ṣe kọrin pé ká ṣáà máa dúpẹ́, nítorí pé Lọ́tùn lósì, kì í ṣe pé àwa mọ̀ ṣe o, àánú lọ́lọ́run ọba fi gbà wá.
tọ́. Àánú.
Ọ̀tún lósì ló ń ṣẹlẹ̀. Tẹ́ bá máa gbọ́ eléyìí ṣàìsí, tẹ́ bá máa gbọ́ eléyìí ní jàǹbá ọkọ̀, eléyìí ń gbé pa. Ọlọ́run ṣàánú wa nílùú wa.
Nílùú wa yìí.
Bójú wo lẹ̀ kó o ṣàánú wa, ẹni náà tẹ wà nílé.
Wọ́n ti sọ.
Ẹ jẹ́ ká jọ rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, Kọ́lọ́run jọ, tó bá jẹ́ ìbínú ni, kọ́lọ́run dáwọ́ ìbínú ẹ̀
ọba. Tó bá yẹ pé carelessness wa ni, àbìkítà wa ni, àbí ẹ̀ṣẹ̀ wa, kó dáríjì wá.
àbí ẹ̀ṣẹ̀ wa, kọ́lọ́run jọ kó bójú kó dáríjì wá.
Gbogbo ẹ̀ náà kọ́ lógun ìdílé o.
Bẹ́ẹ̀ ni.
Irú tó ṣẹlẹ̀ yìí ń sìn wọ́n lọ bí alẹ́ àná, ilẹ̀ tẹ̀ tí ṣú dáadáa kó tó ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́kan òjọ̀kan wọ́n ti wà lórí, wọ́n ti rí dájú pé wọ́n kò kúrò, wọ́n kó wọ́n palẹ̀ ibi tí jàǹbá yìí ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ẹnu route commander Ọlábísí Sónúsì jáde. Ó ní pé ó rà pé ọkọ̀ àjàgbé yìí, ìjánu ẹ̀kọ́ ẹ̀ ó kùnà, kò kó mọ́.
Kò lè kó mọ́.
Ó ń bọ̀ Ó kọjú sọ́nà Maryland, ló bá jáwọ́ lọ bá àwọn tó ń lọ sọ́nà Ọjọ́ta. Bó ṣe lọ kọlu ọkọ̀ típà àti ọkọ̀ akérò.
Bíi mélòó kan nìyẹn.
Ọkọ̀ akérò yìí, ọkọ̀ típà, wọn tí ì fi wọn rí wọn mọ, kò ní number plate.
Ah, Ọlọ́run.
Àmọ́ bóyá dẹ̀ yọ.
Bóyá dẹ̀ yọ.
Gbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ni a lè sọ.
Wọ́n sáré yọ.
Ó ní pé bó ṣe kọlu ọkọ̀ akérò dánfó kan tó máa ń pè ní dánfó, ó kọlu ẹlẹ́ àwọn márùn-ún wọn ti jẹ́ lọ́ọ̀ nípè níbi. Wọ́n ní pé wọ́n ní wọn ṣe é dùn rárá, torí rẹ̀ pé orí ní nǹkan yẹn ló ti bá wọn. Àwọn ní pé gbogbo àwọn ipò tó fara pa, wọ́n ti kó wọn lọ sí ilé ìwòsàn. Wọ́n tán sì kú ń bẹ̀, wọ́n ní wọ́n ti kó wọn lọ sí ilé tó kú, wọ́n gbé wọn lọ ibi tán fòkú pamọ́ sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀ kárẹ̀ wá tó gbẹgbẹ ọ̀gágun Olórí àwọn ẹ̀ṣọ́ ojú pópó ní ìpínlẹ̀ Èkó yẹn, Olúṣẹ́gun Ògúngbèmídé, ó ní àwọn sì dúró lórí pé àwọn máa mójútó ààbò tó péye lójú pópó. Wọn náà máa tẹ́ gbọmọgbọmọ báyìí létí làárọ̀ fàdítì bí wọ́n ṣe máa báwọn ṣe máa ṣe lójú pópó. Wọ́n máa rí pé àwọn fi òfin múlẹ̀ lórí ẹ̀. Ẹ̀ ń wá bá àwọn ẹbí tí àwọn èèyàn kẹ́ tó pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀, wọ́n bá wọn kẹ́dùn. Wọ́n sì sọ pé Ọlọ́run adẹlẹ̀ èrè fún wọn. Wọ́n wá ní pé àwọn tí ara wọn tó fara ṣèṣe, pé k'Ọlọ́run fún wọn ní àlàáfíà tó péye ní kíákíá. Àní ṣaláì máa sọ ní pé àbí tá a ti ń sọ̀rọ̀ àwọn tí wọ́n tán jáde láyé lójijì, tá a dẹ̀ ń sọ ti àwọn tán yí pé àwọn nǹkan báyìí báyìí náà ṣe kọ́, a ní ká fi eléyìí kí gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ kú àṣẹ̀yìndè bàbá wa. Iná lè láì.
Iná ni láìwá iná lè ra jíun, kọ́lọ́run bá kó bá wa dẹ̀lé rí fún wọn.
Bẹ́ẹ̀ ni, bàbá wa náà ni Munirudeen Asánbẹ tí wọ́n papòdà ní ọjọ́ Monday, ọjọ́ 16, Monday tó kọjá ni wọ́n papòdà. Wọ́n jẹ́ bàbá Chief Imam Agélẹ́tẹ̀ Ìkòyí, ìyẹn Sheikh Jamiu Asánbẹ, àwọn náà bí wọn. Bàbá yìí ò ṣánkú o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dàgbà, wọ́n dògbó, kí Ọlọ́run kó bá wa dẹlẹ̀ fún ẹni rere.
Wọ́n dẹ̀ fi Ọ̀pọ̀lọpọ̀
Wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ gidi.
Ọmọ gidi wọ́n fi wọ́n sílẹ̀. Àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé ẹ̀sìn wọn, tí wọ́n wọ bàtà wọn, tí wọ́n dẹ̀ máa kọjá wọn lágbára Ọlọ́run, wọ́n fi wọ́n sílẹ̀.
Ọmọ tó ní ìbẹ̀rù Ọlọ́run tó ń sìn ní tòótọ́.
Adéjọkẹ́ á máa ṣàlàyé fún yín ibi tí ẹ ti máa pàdé. Ṣé wọ́n fóun láìkì?
Ṣẹ́rí ìyá yìí.
Ṣé wọ́n fóun láìkì gbégbégele?
Ọ̀dà náà.
Torí ẹ̀ ni ò ṣe lọ wà ń bẹ̀ lénìí. Torí ó ti mọ̀ pé tí bàbá wa sọ́bẹ̀ yẹn.
Jádélé agbára, jádélé agbára tí ẹ bá ẹgbẹ́ mi àti ẹni ẹ jádélé agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ bá fi kalẹ̀ sí o pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ tó bá pé tẹ́lọ̀ ní ẹ̀ ní ṣaṣọgé.
Àmín.
Tó bá jẹ́ pé ara ẹ̀ ń dín kínní ni ìtìrì lẹ́wà tẹ́ ń fúra nǹkan, Kò ní pọ̀.
iyọ̀ ní pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ní ṣaláìtò. Bẹ́ẹ̀ tó bá dẹ̀ jẹ́ hairdresser ní ẹ̀ ní dírun bàjẹ́.
Ẹ̀ ní dírun bàjẹ́, ẹ̀ ní ṣírun là olójú gbòòrò òyà àyà ló máa jẹ́. Ẹ gbogbo ẹ̀yin náà ṣe pé inú ilé wà bóyá ẹ̀ ń dáná lọ́wọ́ ní ìdàpọ̀ ẹ̀mọ́ gbàgbé wọ́n tẹ́ gbé kaná. Ẹ jẹ́ ká rí agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ bá lọ wo kí ni ẹ lọ bá wo àwọn ẹ̀rọ alátagbà pátápátá, ẹ Twitter, Facebook, Instagram, ẹ bá lọ wo gbogbo ètò wa lọ́lọ́kan òjọ̀kan ló wà ńbẹ̀. A fẹ́ máa gbọ́ nǹkan tí ẹ rí sọ sí ètò tí à ń ṣe àtàwọn nǹkan tí à ń gbé yẹ̀wò níbẹ̀. A ní ká gbà bí ìwọlé náà. Ìjọba àpapọ̀ ṣe àtúnṣe ẹ̀sùn tí ó fi kan Nnamdi Kanu. Máàsì, mo sọ pé máàsì, mo máa fi máàsì sẹ́yìn. Máàsì Kanu, wọ́n ṣàtúnṣe.
Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ ni wípé wọ́n ní wọ́n ti fi ẹ̀sùn kún ẹ̀sùn wọn.
Nígbà kan.
Bẹ́ẹ̀ ni.
Méje ni tẹ́lẹ̀.
Méje ni, ó ti di
wọ́n bá fi mẹ́jọ kún, ó di 15. Wọ́n ti wá tún yọ kúrò báyìí.
Wọ́n ti yọ kúrò sí, wọ́n ti yọ mẹ́fà kúrò ńbẹ̀ báyìí.
Mẹ́fà bí mẹ́fà náà?
Mẹ́fà ni, mẹ́fà ló yọ. Wọ́n ti yọ mẹ́fà kúrò ńbẹ̀ báyìí. Wọ́n tún ti dínkù. Wọ́n ní àwọn tí wọ́n dẹ̀ tún fi ẹ̀sùn kàn nínú wọn, nínú àwọn tó jẹ́ agbẹjọ́rò
àwọn tó ń ṣe agbẹjọ́rò.
Ṣé tó ń gbẹnu sọ fún wọn? Ok, tó ń ṣojú wọn.
Lọ́ọ̀yà wọn.
Tó gbẹnu sọ fún wọn ni.
Agbẹjọ́rò wọn.
Ok, agbẹjọ́rò wọn. Wọ́n ní àwọn méjì nínú wọn náà, ó dàbí ẹni pé wọ́n tún ti dà wọ́n pọ̀ mọ́.
Àwọn àdá wọn kan wọ́n fẹ̀sùn kàn wọ́n ni.
Wọ́n dà wọ́n pọ̀ mọ́ bàbá náà ni. Wọ́n ti dà wọ́n pọ̀ mọ́ bàbá. Àwọn bíi Ifeanyi Ejiofor àti Mr Maxwell Ọ̀para, wọ́n ní àwọn náà ti jẹ́ accomplice.
Wọ́n ṣe aṣagbátẹrù wọn. Tẹ́ bá kà lọ síwájú náà, wọ́n tán fi kàn wọ́n yàn ni pé kò ṣeé ṣe kí èèyàn sá kúrò lẹ́yìn ó jump bail.
Bẹ́ẹ̀ ni.
Kó mọ̀ wá bá lọ́yẹ̀ sọ̀rọ̀, Ṣùgbọ́n wọ́n ní pé gbogbo àtọ́ náà ń wá máàzì wa yìí ìpè ara bí ń bá sọ̀rọ̀, wọ́n sì sọ pé àwọn ò bá sọ̀rọ̀. Bóyá ìdílé lè tán fi so wọ́n pọ̀ pé ẹ̀yin náà ẹ wà lẹ́nu lára àwọn ọ̀bàyéjẹ́ èèyàn.
Bíbá sọ̀rọ̀ yẹn ò wá túmọ̀ sí pé wọ́n mọbi tó wà. Èèyàn lè pè èèyàn, mo lè kúrò lórí ètò kí n pe Adéjọkẹ́, kí Adéjọkẹ́ mọ ibi tí mo wà, káwọn aráalé má mọ ibi tí mo wà.
Nípínlẹ̀ Èkó.
Mo dẹ̀ lè pe Adéjọkẹ́ kí n má sọ ibi tí mo wà.
Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe. A tẹ̀ máa ń rí lọ́pọ̀lọpọ̀, a máa ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ nínú mọ́tò èrò.
Àbí?
Ẹ mú àgbọ̀n mo wà tẹ́lẹ̀ bí bá sọ̀rọ̀ báyìí, ara mi á bù máa sọ wáyé pé báyà máa gbàdúrà pé Olúwa, ibi tí mi ò sí, Ọlọ́run má jẹ́ kán sọ pé mo wà ń bẹ̀.
Níjọ́kọ̀ Adéyẹyè.
Mo wà lójú kò ibi tí mo wà gangan ni o.
Àníjọ́kọ̀ mo wà nú mọ́tò. Mo wà nú mọ́tò, à ń lọ ibi tí a sì ń lọ, ó jìnnà sí báyàbí, a sì wà níbi òkè àró, mọ́tò tí ìgbéra kúrò lókè àró ní bàbá yìí, èèyàn Ọlọ́run dẹ̀ ni wọ́n, bíi pásítọ̀ ni wọ́n ti kọ́kọ́ preach. Honestly, wọ́n ti kọ́kọ́ preach pé ẹ gba Jésù. Mọ́tò díẹ̀ kù bí èèyàn kan kó kún. Ẹnìkan bá pè wọ́n, bàbá bá ní àmú tí wà ń bágà ṣe rí ọmọ kékeré tí mo mú dání, ó ní "Ah!" Bàbá yẹn bọ́ lẹ́gbẹ̀yìn nínú mọ́tò yẹn.
Ara àwọn táwọn sọ pé wọ́n ń ba ẹ̀sìn lójú jẹ́. Ṣé rí, mo ní àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé téèyàn bá wọ́n gán fúnra rẹ̀, wọ́n máa rò pé ṣé yẹ kán kárùn kan báyìí mọ́ mi lọ́wọ́. Èṣù gan, èṣù ó láwọn ẹ̀sùn kan, àwọn ẹ̀ṣẹ̀ kan jẹ́ pé èṣù gan ò ní fi lọ ẹ́, á ti mọ̀ pé ẹni yóò lè ṣe é. Kẹ́sì ẹ̀ mọ̀. Wọ́n gan, because wọ́n gan ti rò lọ́rẹ̀ pé ah kọ́ Kí n sùúrù kan, wọ́n gan máa rò pé èmi gan mi gbọ́dọ̀ ṣerú nǹkan báyìí.
A ti wò pé mi lè súnmọ́ ẹni. gbọ́dọ̀ súnmọ́.
Pé ah, kọ́ máa gbọ́ pé mo parọ́.
Àwọn irọ́ kéékèèké.
Tó tíyàn lójú.
Irọ́ tí kì í ṣe pé tẹ bá sọ, wọ́n máa lù yín sí.
Nígbà tí téèyàn kì í ṣe olóṣèlú, èmi kọ́ mo sọ, àwọn aráàlú náà sọ wọn náà, olóṣèlú olóòótọ́ ọ̀rọ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ó dáa náà, ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ kínni. Wọ́n ní pé ilé ẹjọ́ ti da ìgbẹ́jọ́ ẹ̀sùn ìbánilòpọ̀ lọ́nà àìtọ́ tí wọ́n jẹ́ ní nípa ti ẹ̀sùn tó fi kan ilé ìwé Deeper Life ní ìpínlẹ̀ Uyo kọ́ nìyẹn ti ṣẹlẹ̀ nígbà kan.
Bẹ́ẹ̀ ni. nípínlẹ̀ Uyo, lórí Don David Archibong
Don David Archibong.
Archibong, tí àwọn olùkọ́ kọ̀ọ̀kan àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń fi ipá bá ọmọ yìí ṣe, àbí Ọmọkùnrin yẹn tí wọ́n fi ń bá ṣe, wọ́n ní wọ́n ti dànù torí pé wọ́n tún sọ sísàlẹ̀ gan pé àwọn méjèèjì, àwọn tí ọ̀rọ̀ kàn,
Ọmọkùnrin yẹn. Ẹni tó fẹjọ́ sùn, olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́.
olùpẹ̀jọ́ àtàwọn olùjẹ́jọ́, wọ́n ti jọ ní àjọsọyé pọ̀, so ó ti jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó tiẹ̀ tán.
Kó níyànjú, ó ti tán
Kódà wọ́n bọ̀ra wọn lọ́wọ́, wọ́n ti parí ẹ̀ síbẹ̀.
Àwọn náà wà ń bẹ̀.
Ẹ bá ṣe kà á ní bá ṣe kà á.
Yẹ́rì tó bá jẹ́ bí irú nǹkan báyìí, gẹ́gẹ́ bí nǹkan tó ṣàlàyé, ó ní kó yẹ ká máa fi tọmọ ènìyàn ṣe ná nígbà míì, ṣùgbọ́n irú nǹkan báyìí, irú ìṣẹ̀lẹ̀ báyìí, tó bá yẹ pọ́n fìdí ẹ̀ múlẹ̀ tó tọ́ pé ó ṣẹlẹ̀, èmi ò rò pé ó yẹ kí wọ́n dá dúró lórí pé ẹ̀mí ìjẹ́jọ́ mọ́, ẹ̀jẹ̀ lọ ṣe ń tùbí nùbí báyìí ṣé nígbà tán kà á, wọ́n ní pé Ọlọ́run gan, à ń ṣe Ọlọ́run gan ń gbọ́, ṣé Ọlọ́run tá à ń ṣe tó ń gbọ́, ṣé ó dẹ́kun, ó wá mú wa pé ká dẹ́kun, ká má tún wúrú wà bẹ́ẹ̀ mọ́? Ọ̀nà wo náà gbà láti jẹ́ pé irú nǹkan báyìí ò tún ṣẹlẹ̀ nílé ìwé yẹn mọ́? Ọ̀hún ṣàlàyé yẹn, wọ́n kàn ní pé torí ó jẹ́ minor, ọjọ́ ọmọ kékeré, ká má máa polongo ẹ̀ jù rẹ̀, àti pàápàá ó yẹ ká ní ọkàn Ọlọ́run. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ń ka wọ́n bá bẹ̀rẹ̀ sí ń ka "The Lord is my Olúwa lolùṣọ́ àgùntàn
Ṣé tiẹ̀ rí Àwọn ẹ̀sùn kan wà tí èèyàn ò gbọ́dọ̀ máa fi kọ́ lọ́hùn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Nínú Bíbélì pàápàá, Dáfídì tó pa Bàbá tí ń bẹ ní ọ̀run, Bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì
Kí ni àdúrà tá a máa ń kà náà? The Lord's Prayer, Bàbá tí ń bẹ ní ọ̀run, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tó ṣẹ̀ wá. Irú ọ̀rọ̀ báyìí kì í ṣe ọ̀rọ̀ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ó yẹ kí wọ́n ṣe orílẹ̀-èdè Nàìjíríà yìí, a kàn ń sọ pé kátẹ̀jẹ́ pé ètò yẹ pé irú nǹkan báyìí ò lè wáyé mọ́, ó yàtọ̀.
Nǹkan tèmi rò pé ó yẹ kán ṣe níbẹ̀ yẹn ni pé kí wọ́n ṣàlàyé fún wa àwọn ìgbésẹ̀ tí iléèwé yìí ti gbé. Bóyá nígbà táwọn ẹbí yẹn wá rí àwọn ìgbésẹ̀ yẹn lọ́wọ́ wò pé, "Ẹ jẹ́ ká filẹ̀ fún Ọlọ́run." Kì í ṣe pé kí wọ́n kàn déédéé jáde kó sọ pé ẹ àti fọlọ́run kọ́ Ọlọ́run, à ń ṣe Ọlọ́run gan, ó ń dáríjì wá, ẹ jẹ́ ká dáríjì. Èmi ò mọ bó ṣe ṣe, ṣùgbọ́n ó yẹ kí ilé ìwé yẹn lè ṣàlàyé fún wa ní kúnkún pé àwọn ìgbésẹ̀ báyìí o, Bóyá àwọn tí wọ́n wà nínú ọ̀rọ̀ yìí, bóyá wọ́n ti yọ wọ́n níléèwé, bóyá wọ́n ti yọ wọ́n níṣẹ́, bóyá àwọn kan tí àwọn ẹbí rí nìyẹn tí wọ́n fi wò ó pé, "Ah, ẹ jẹ́ ká kó má jẹ́ pé láti pàṣẹ wa," nítorí pé ọmọ tí à ń sọ yìí, nígbà tí àwọn bá lo ìmọ̀tara ẹni nìkan tí wọ́n tó fi ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, tó bí ọmọ yẹn ló máa dà lọ́jọ́ ọ̀la. Wọ́n kàn déédéé jẹ́, wọ́n dẹ̀ sọ pé wọ́n ti bọ́wọ́.
Tọrọ ń bá ara wọn lọ́wọ́, wọ́n bá ní kó ní kálukú máa lọ.
Wọ́n náà bọ̀wọ́.
Ẹ dákun, tọrọ ẹ tó ẹ tó bá tó fẹ́ kà á jù, kó tó lọ bá wa wáwé ìròyìn kó kà á délé àkàlágbà kàgbádùn.
Ọwọ́ yẹn náà ni. Àmín.
Ṣùgbọ́n ní ti tèmi, mi ò fọwọ́ sí i káyọ̀ fún gbogbo nǹkan kọ́ Ọlọ́run lọ́rùn. Ọlọ́run ti dá wa pé àwọn ẹ̀dá ní iṣẹ́ láabi, torí nígbà tó Ọlọ́run kọ́ tó gẹ́gẹ́ bí ta kà nínú ìwé mímọ́, wọn nígbà ní Genesis chapter 1 ní 26, ó lè yẹ ká déyàn láwòrán ara wa, kò dá ṣe. Nígbà tó dé 28, ó dá wa tán, ló bá tún bùkún wa, ó dá òróró lé wa lórí, àgọ́ wa tó bẹ̀rẹ̀ sí kó àkúnwọ́ sílẹ̀.
Àkúnwọ́ sílẹ̀.
Ó bùkún fún wa ní gbogbo ọ̀nà. Nígbà tó wá ṣe gbogbo ẹ̀ tán, ó wá jókòó, wá wò wá báyìí, wá ní ohun gbogbo tí mo dá dáradára ni.
dáradára
Àbẹ́ẹ̀rẹ̀ ọmọbìnrin wa, ṣé ò rẹwà ni? Ṣé mi gan rẹwà ni? Àbẹ́ẹ̀rẹ̀ rẹwà? Ó rí pé dáradára ni. Ó ní tẹ́ ẹ bá rí láburú, àárín mi ni kẹ́ wá sí ní nǹkan tí à ń gbìyànjú láti sọ. Èyí máa fi gbogbo ẹ̀kọ́ Ọlọ́run lọ́rùn. Eléyìí ló máa mú ẹ̀ka lọ sílẹ̀ agbára. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà jàre èèyàn wá lé. Wọ́n ní ká máa dárí jìnra wa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bá ṣe dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò. Inú ìdánwò náà là ń sọ báyìí o. Àwọn àjọ kan ti pè fún ilé ẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè tí mùsùlùmí, ẹni agbègbè mùsùlùmí lókè ọ̀yà.
Bẹ́ẹ̀ ni, pé kí mùsùlùmí, wọ́n dá alábàá ni wípé àwọn Christian association kan ló dá alábàá pé àwọn Christian leaders kan, wọ́n ní àwọn dá alábàá pé kí mùsùlùmí máa lọ sí school ọ̀tọ̀, kí Kristẹni máa lọ sí school ọ̀tọ̀, kò ní sí ààyè fún ara wa láti máa bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn tó ní kálukú wa ń sìn.
Àwọn àjọ ẹ̀nà pẹ̀lú àwọn ní Conscious Global Initiative tó jẹ́ lábẹ́ civil conscience, lábẹ́ àwọn ẹlẹ́nulọ́rọ̀, àwọn àgbààgbà, Reverend Solomon Adégbọlágún tó jẹ́ ààrẹ, àti ẹni tó jẹ́ former commissioner in Lagos State ìyẹn Professor Idowu Ṣọ́bọ̀wálé, chairman níbi wọ́n jẹ́ chairman, ajá alága. Wọ́n ń pè pàpérò ẹ̀ ń bá wa sọ̀rọ̀ ní tí wọ́n fẹ́ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ ara wa látàrí tó ṣẹlẹ̀ sí Deborah. Kò tẹ̀tẹ̀ máa ṣẹlẹ̀, àmọ́ kó ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Àwọn àtẹ̀tún gbọ́ kan náà gbà kan rí, ó ti pẹ́, àwọn tó wá wú jáde. Wọ́n ní olùkọ́ kan ní bóyá Borno àbí Yobe, àwọn ẹ̀ ń kọ́ ọmọ náà, wọ́n wà tí wọ́n fẹ́ ṣe ìdánwò, ó wá gbé bá wá rọ̀ pọ̀, ọmọ kan gbé báàgì sí kúrò láàárín, ó bá gbé báàgì, ló bá lọ gbé síwájú. Lọ́mọ bá ta mọ́ tíṣà pé Kùránì wà nù báìbù, lọ gbé Kùránì wà nù báàgì, kò yẹ kó gbé sílẹ̀.
Teacher. Kò yẹ kó gbé sílẹ̀.
Wọ́n mọ̀ pa tíṣà yìí, wọ́n fẹ́ pa ọmọ tó gbé lọ léèwé gan. Wọ́n láwọn ará ibẹ̀ yẹn ni wọ́n fà iná fi ọgbọ́n ọgbọ́n náà fi pọn ọmọ jáde.
Wọ́n fẹ̀yìn pọn ọmọ.
Ẹ ṣé pẹ̀lú nǹkan tí àwọn ará bí wa sọ, ǹjẹ́ ẹ lè sọ yìí pé ọ̀nà àbáyọ òun lè máa jẹ́ tá a bá fẹ́ wo nǹkan táwọn mùsùlùmí tán ti sọ tán, àwọn tó jẹ́ mùsùlùmí tó jẹ́ lẹ́sìn tó sọ.
Tí a bá wò nǹkan táwọn tó ń ṣe tá a bá wò ó dáadáa, Ó fẹ́ẹ̀ lè jẹ́ ọ̀nà àbáyọ ní ọ̀nà kan. Ìdí ni pé tẹ́ bá rántí, mi mọ̀ bóyá ẹ máa mọ story yẹn, ní ìlú Ìlọrin gbà yẹn náà, ìjà kan bẹ́ sílẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ mùsùlùmí tí wọ́n ń lọ sí missionary school, school Kristẹni, wọ́n wá fẹ́ wọlé, wọ́n ní kó máa lo hijab, tó dẹ̀ jẹ́ pé ní ilé wọn, bí wọ́n ṣe fi tọ́ wọn nìyẹn pé ẹ gbúdọ̀ borí ni.
Ẹ gbọ́dọ̀ bó dọ́rùn.
Wọ́n gbọ́dọ̀ bó dọ́rùn dé ibi ẹ̀ kó kọjá ìbàràdì gan, kí ìbàràdì wọn má bàa máa hàn síta. Bí ẹ̀sìn tí wọ́n ṣe fi sílẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n wọ school, wọ́n ní àwọn Kìrìsìtẹ́nì tó wà ń bẹ̀ sọ pé àfi kó bọ́ ìjáàbù, bó ṣe di ìjà. Ẹ wo orú yẹn náà sí, tó bá jẹ́ pé school mùsùlùmí ni wọ́n ń lọ, kò sí pé o fẹ́ bọ́ ìjáàbù tó wọ̀ sórí. Tó bá dẹ̀ jẹ́ pé school Kìrìsìtẹ́nì ni, tó bá jẹ́ bẹ̀rẹ̀tì ló fẹ́ dé sórí, kò sí pé o fẹ́ bọ̀. So tí bóyá ní agbá kan, ṣùgbọ́n ìyẹn náà kì í ṣe Kì í ṣe total solution, kì í ṣe total solution because
Tọ́lá yìí wà ní gbòòrò. Wọ́n sì jọ ń rìn.
Social media tiẹ̀ ṣì wà ń bẹ̀.
Ṣé ẹ fẹ́ pẹ̀lú ni?
Social media wà ń bẹ̀.
Ah, ṣé ẹ fẹ́ pẹ̀lú ni?
Ìgbà míì wà, àìmọye tí mo ti kà lórí ẹ̀rọ alátagbà tó jẹ́ pé bóyá ó sọ̀rọ̀ kan, wọ́n máa wá kàn, wọ́n máa fọgbọ́n dọ́ọ̀rẹ́ pẹ̀lẹ́ nìyẹn, wọ́n máa wá kàn tó máa lọ ṣe léṣe, ṣùgbọ́n pé kó lè níwọ̀nba, Kó lè dúró níwọ̀nba, nítorí pé irú ti Deborah, school ló ti ṣẹlẹ̀.
Kó lè níwọ̀nba.
Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà, irú ti Borno tẹ́sọ̀ yìí sì iléèwé ló ti ṣẹlẹ̀.
Ilé ìwé ló ti
Ọ̀pọ̀lọpọ̀ iléèwé ló sábà pọ̀ sí. Làwọn ṣe wá wọ̀ pé bóyá táwọn Kìrìsìtẹ́nì bá lọ sí iléèwé tiwọn, ẹ̀sìn tiwọn ló máa kọ́ wọn. Tí mùsùlùmí bá lọ.
Ti iléèwé ọ̀tọ̀, wọ́n á ní ọjà ọ̀tọ̀, wọ́n á ní mọ́tò ọ̀tọ̀, wọ́n á ní gbogbo ẹ̀ lọ́tọ̀ lọ́tọ̀. Gẹ́gẹ́ bí
Yunifásítì ńkọ́?
Pẹ̀lú nǹkan tó bí iléèwé ilé ẹ̀kọ́ gíga ló ti ṣẹlẹ̀, pẹ̀lú nǹkan tá a ti gbọ́ nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ àti ẹ̀pẹ́ ẹ̀ ó tiẹ̀ ní ìkan ṣéìkì àwọn tó ní ìmọ̀ tó ń kọ́ ẹ̀kọ́, tó ń kọ́ àwọn èèyàn ní Quran àti èdè Lárúbáwá, ní Arabic, tó wá sọ̀rọ̀, ó tiẹ̀ ó ń tọ́ka sí i nípele nípele ibi tó kọ sínú ibi tó mo béèrè béèrè kan wípé ṣé ibì kan wà nínú Quran tí wọ́n kọ sí pé ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ tó bá pẹ́ kò pé Ànábì Muhammed bó ṣe kó pé tẹ́ bá ti sọ pé ó ti sọ nǹkan kan tó ẹ rò pé ó ti tàbùkù bá Ànábì, pé kàn pa.
Kan pa.
Wọ́n ní kò jọ, nítorí túmọ̀ sí pé bóyá ìgbà ní ó ṣe kíní wọ́pọ̀ jù lókè ọ̀yà. Mo tí mò ń wò ní pé ìgbà míì mo jókòó torí láwọn ẹ̀kọ́ kan náà tèmi náà kọ́ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, torí nígbà tá a kọ́ tá a wà ní school, àti Christian àti Mùsùlùmí Wọ́n dà wá pọ̀, wọ́n dẹ̀ jọ ń kọ́ wa ni.
Ló dàpọ̀.
A jọ ń ṣe Islamic religious studies, a dẹ̀ jọ ń ṣe Christian religious studies.
Ìjọ Friday Kẹ̀dẹ̀dẹ̀ lórí assembly, akọrin mùsùlùmí, Akọrin mùsùlùmí.
Ibẹ̀ mo ti mọ Bisimilahi Rahman Rahim, ibẹ̀ mo ti mọ̀.
Ìjọ Monday, akọ ti Christian.
Gbogbo ẹ̀. Gbogbo nǹkan báyìí nígbà yẹn tá wà ń bẹ̀, gbogbo nǹkan tó ń kọ́ wa tí àáfàá wa kọ́ wa ńgbà yẹn, Islamic teachers wa, teacher wa tó kọ́ wa ńgbà yẹn, mo sì rántí àwọn nǹkan kan tó yẹ pé ńgbà tí mo máa ń béèrè lọ́wọ́ yẹn, ńgbà tí mo gbọ́njú sí, wọ́n ní irọ́ ni, kò sí ńbẹ̀, kò rí bẹ́ẹ̀, pé irọ́ ni ẹni yẹn fi ń kọ́ wa. Bóyá àwọn tó ń kọ́ wọn nígbà yẹn tàbí tó àwọn adarí wọn lọ́hùn tó ń kọ́ wọn, wọ́n ní ìtọ́fi ní kọ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé láti mú wọn sí abẹ́,
Láti lè wí ní wọn sọ́dọ̀.
ìpè kọ́ lè máa control wọn. Ló fi di pé ẹnikẹ́ni tó bá ti sọ nǹkan báyìí, ẹni tó bá sọ nǹkan báyìí, tó bá ti jẹ́ kókó fìrí ẹ̀ báyìí o, nǹkan tó torí inú wọn dùn tó bá ti pa ẹni yẹn, tó ó jẹ́ pé tó bá ti pa wọ́n, wọ́n máa jó wọn ná. Ṣé ó wà nù pé tó bá ti pa ẹni tó bá ti tàbùkù? Wọ́n ní kò rí kò sí nǹkan tó jọ kò sínú Kùránì.
bẹ́ẹ̀. Ṣe rí Ẹ̀sìn náà, àmọ̀jù máa ń ṣe àwọn ẹlòmíì. Ṣe rí, àwọn olóyìnbó máa ń pa àwọn kan ní fanatic. Ṣe rí, àwọn kan wà tó yẹ pé wọn kò tiẹ̀ ní ọ̀fẹ́ ní nǹkan kan ṣe, tó bá ti rí ẹ pé ẹlẹ́yà kejì ní òwò inú náà ni Inú náà ló ń lọ, o kì í ṣẹ̀yà.
Ọ̀tá àwọn ni.
Ẹ wo tá a bá pé Muhammad, àwọn kan wà tó yẹ pé tẹ́ ẹ bá fi sálà láàlú wàlẹ́ sálàm sí, wọ́n máa bá yín jà gidi pé ẹ pọ́n Muhammad lé nígbà tẹ́ ẹ pé Muhammad, ẹ kò pé bẹ́ẹ̀, pé ẹ gbúdọ̀ sálámọ̀ sí i. Àwọn kan máa dídì ṣàlàyé fún yín bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, àwọn kan wọ́n lè yọgi yọ àdá nítorí pé ẹ fi sí ṣé nǹkan tí ẹnì kejì ò mọ̀ tẹ́ ẹ bá kọ kò tí ì burú jù.
ẹ sálámọ̀ sí. Ẹnì yẹn tiẹ̀ ṣàlàyé lórí ètò, ó pé kó lọ ó yọ̀nà náà, ó fi pa mẹ́rin kalẹ̀ lẹ́ni tí ọ̀rọ̀ ẹ̀ bá kàn. Ó ní bá jẹ́ pé Muslim Islamic country ni tàbí àwùjọ mùsùlùmí gbogbo ẹ̀, tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ gan, wọn ò ní pa wọ́n, máa fà á lé ìjọba lọ́wọ́, ló máa lọ ṣe ẹjọ́ pẹ̀lú ẹni Ẹni tó wá pààyàn yìí, èèyàn kan tiẹ̀ sọ, ó ní ẹ̀ ń pààyàn nítorí ẹ̀sìn, ṣùgbọ́n èèyàn ò ṣetán láti kú nítorí ẹ̀sìn.
ló máa lọ ṣẹjọ́ ẹ̀.
Wọ́n ṣetán àbí tí ò bá kún ṣetán ni wọ́n ò ní mú wọn pé kí wọ́n jẹ́jọ́ kọ̀ọ̀kan bọ́ síta Wọ́n sá lọ àbí kọ̀ọ̀kan bọ́ta pé ẹ filẹ̀ o, kò gbọ́dọ̀ ṣe kinní kan.
Kán wá sá lọ.
Ẹ̀yin dẹ̀ ń pààyàn, dẹ̀ ń rẹ́rìn inú yín dẹ̀ ń dùn pé èèyàn ẹlẹ́ran ara ó dáa náà. Ní ìtòṣẹlẹ̀ wọn ti ní pé bóyá ọ̀nà àbáyọ òun wá ni pé kò ní kálukú wà ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ní tó túmọ̀ sí pé bóyá kakú fi ìlú yẹn kàn là sí méjì, Christian area, Muslim area, kó wà lọ́tọ̀ọ̀tọ̀.
kọjá gbogbo nǹkan wa kó yàtọ̀ọ̀tọ̀.
Tó bá dẹ̀ wá wo ní kálukú kó máa ṣe nǹkan tí ó wù lágbègbè tó bá wà. Ó dáa náà wà nítorí àwíjàre Kí tó tán lẹ́nu. Ẹ jẹ́ ká lọ sí ti èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó. Àti lọ káàkiri àti ẹ̀gbìyànjú lẹ́nu, arìn arìn arìn, akọ́tẹ̀lé Muhammadu ọ̀gá wa, ààrẹ wa lọ United Arab Emirates, àpadà wá sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀ á fẹ́ fi lè gúnlẹ̀ nípínlẹ̀ Èkó ń bí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé irúfẹ́ àwọn ọ̀kadà tí òfin ìrìnnà tó dè nípínlẹ̀ Èkó.
tó dè Àtàwọn tí ó jẹ́ pé wọ́n free láti máa rìn. Irú àwọn tó jẹ́ pé dispatch riders tá à ń fi ọ̀kadà ránṣẹ́, bí àwọn yẹn òṣìṣẹ́ ni wọ́n, ẹ̀ ti rí wọn, wọ́n máa gbé kíní wọn, Àpò wọn, wọ́n á gbé sẹ́yìn.
Àwọn tó dé àti tí ò dé. Ránṣẹ́. kíní kan sẹ́yìn. Àbágolo àbí bọ́ọ̀sì.
Bọ́ọ̀sì wọn, wọ́n á gbé sẹ́yìn. Irú àwọn yẹn gan kò sáyè láti gbé èèyàn. Àti mọ̀ pé irú àwọn yẹn wọ́n fi ń ṣiṣẹ́ ni. Bóyá mo fẹ́, mo lè tó ń jẹ́ lẹ́sìn kì í fẹ́ dí ìṣẹ̀lẹ̀ sí Adéjọkẹ́.
Adéjọkẹ́. Mo pè mí náà ní kò Díẹ̀ kò gbé fún mi bẹ́ẹ̀ rí o.
Màá gbé. Ẹ jẹ́ ń gbé fún un, ẹ jẹ́ ń fẹ́nu gbé fún un. Bí bá ti gbé lọ fún àwọn ni màá pè, tàbí iṣẹ́ ọwọ́ wa tá a wò pé a lè lọ síbẹ̀.
Tàbọ́jà tá ń tà.
Tàbí ó náà ní ọjà wa, a fi rán èèyàn, a fi owó wa ránṣẹ́.
Àtẹ̀yìn Àti àwọn ní aṣọ àkó, aṣọ àǹkó, afẹ́ṣènáwó, afẹ́ṣènáwó, Wọ́n ní kọ́ lọ́ máa gbé fún bàbá àmọ́ pa mẹ́rin wá bẹ́ẹ̀, ó ra aṣọ two thousand naira, 1,000 gbà.
Aṣọ ẹbíjọdá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni. Wàá ṣàrà wàá dẹ̀ sanwó. Irú àwọn yẹn tàbí àwọn tó jẹ́ pé wọ́n ní fúnra ara wọn, torí bí àwọn èèyàn ṣe ní mọ́tò náà làwọn èèyàn náà ọ̀kadà. Àwọn tó jẹ́ pé agbára àwọn ọ̀kadà ló ká, tàbí kó jẹ́ pé àdúgbò wọn ò gba mọ́tò púpọ̀, pé mọ́tò yẹn máa ń tètè bàjẹ́, ọ̀kadà ó tún máa ń ṣiṣẹ́ nírú àwọn agbègbè kan bẹ́ẹ̀ wà.
Àwọn agbègbè kan bẹ́ẹ̀ wọ́n wà ní àwọn pọ̀ tiẹ̀ pọ̀ nípínlẹ̀ àwọn Lagos extension.
Ẹ o Àwọn border.
Ó ti yé yín.
So irú àwọn yẹn,
Àwọn border city Ogun State tó wà lẹ́gbẹ̀ẹ́ wa.
àwọn Lagos Ogun border, irú àwọn yẹn, ó permit wọn pé kí wọ́n ra ọ̀kadà kan, wò pé wàhálà táwọn máa ṣe káwọn tó rí mọ́tò, ó dẹ̀ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́.
Dẹ̀ ṣiṣẹ́
Irú àwọn yẹn, wọ́n á ní ìwé ìdánimọ̀ wọn pé òṣìṣẹ́ ni mí o, mi ìgbẹ́rù kò dẹ̀ ní gbèrò tó máa fi lọ.
Kò ní gbèrò.
Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tó ń wọ aṣọ uniform ni tí wọ́n tó jẹ́ pé gbogbo àwọn tó ṣàwọ̀ uniform títí kan wọléwọlé.
sójà, police, gbogbo Àti wọléwọlé náà.
Bẹ́ẹ̀ni.
Ah, wọ́n wọ uniform, àwọn Bẹ́ẹ̀ni.
Wọ́n wọ uniform. Gbogbo àwọn tó ṣáà ti ń wọ aṣọ uniform, tó bá ti jẹ́ pé ọ̀kadà yín náà ni, ẹ wọ̀ ọ́ kí àwọn èèyàn rí i pé àwọn mọ̀ pé bí báwọn ṣe dá ìjọba wa ló ń sọ bẹ́ẹ̀, àwọn bàbá wa ló sọ eléyìí o, pé àwọn mọ̀ pé bí àwọn ṣe dá ọ̀kadà dúró Ìgbésẹ̀ yìí, àwọn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni iye ó máa di ẹni tí ò níṣẹ́ láti ara rẹ̀, ṣùgbọ́n àwọn ti prepare fún.
Ìgbésẹ̀ tán ń gbé yìí. Ṣe rí tì yẹn, mi ò fara mọ́ gbogbo empowerment lẹ́yìn ṣe. Àwọn olóṣèlú wa gan tí wọ́n díje wọlé, díje tọ́lọ́run ṣe kádàrá ṣe wọ́n lóore tán wọlé, wọ́n fi nǹkan ọ̀pọ̀lọpọ̀ wọn tán fi ń empower àwọn èèyàn, ọ̀kadà ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lẹ́yìn abala yẹn. Nǹkan míì tó tún fún wọn empower àwọn èèyàn, tẹ́ bá àwọn tẹ́ ẹ fúnlẹ̀ ẹ̀rọ tán fi ń lọ ata nǹkan bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò lè lò ó, association jẹ́ wọn lò ó.
Ata. Bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́ ẹ fún ní machine tán fi kọ́ṣẹ́, school náà fi lọ kọ́ṣẹ́ aṣọ rírán, ṣùgbọ́n gbà tán bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, àwọn association ní aṣọ ránṣọránṣọ, wọ́n dà wọ́n láàmú, wọ́n jẹ́ kán lò ó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti hairdresser.
Wọ́n á dà wọ́n láàmú.
So tàwọn ọlọ́kadà yìí náà tó ń pariwo pé
Wọ́n empower.
Wọ́n empower, wọ́n empower, wọ́n fọ̀kadà empower àwọn èèyàn. Ẹ dákun torí Ọlọ́run, ṣáwa là ń produce ọ̀kadà ni? Ó dáa náà, àní ẹ mọ̀jà sọjọ́. Ó dà, ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, àlọ́ nǹkan tó ní fún wa lọ́hùn náà. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù ó ní í ṣe pẹ̀lú irú nǹkan báyìí náà ni àwa yọ̀nà náà fún wa lọ́lọ́kùn òjọ̀kan. Ojú wo lẹ́yìn aráalé náà tẹ́ fi wò ó? À ń padà bọ̀, ẹ má yẹ kúrò ńbẹ̀. Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Lára àwọn ìròyìn tó ń tẹ̀ wá létí, tó ń tẹ̀ wá lọ́wọ́, ètò àárín kàtà sí rí wò, òun ni a fẹ́ mú kan nínú ẹ̀ gbòógì báyìí sọ.
Torí pé ọ̀nà ń bọ̀ ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ̀ tipẹ́tipẹ́ la ti ń sọ wípé bí àwọn ọ̀kadà wọ́n ṣe ń rù wọ́n wọlé, wọ́n fi empower wọn ni o, àbí wọ́n rà nǹkan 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 kan jẹ́ baálẹ̀ ọ̀kadà transport
Owners.
Transport owner, wọ́n kàn rà jọ, wọ́n kàn máa gbé fáwọn èèyàn kan máa gùn. Ẹ̀yẹ́ kakọ́ fi bí ìwà nínú ọba, the Oniru of Iruland, Ọba Abdulwasiu Lawal Abisogun II, ó ti pe àkíyèsí, ó ti fọn rere fún gbogbo àwọn olùgbé agbègbè Lẹ́kì wípé ojúlára kan wọn kò fi ṣọ́rí, wípé àwọn ti ń gbọ́ wuyewuye pé àwọn tó ń gun ọ̀kadà yìí, wípé wọ́n fẹ́ kógun, wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ ní ibẹ̀, Pé kán rí dájú pé àwọn kíyèsára gidigidi.
Agbègbè yìí.
Kí nìkan tó fà á? Láti bí ó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn kan ṣẹlẹ̀ tó yẹ pé àwọn tí ń Àfojúsí.
Àfọkànsí, àfojúsí.
Ó tó wá ń ṣẹlẹ̀ sí pé ó ń gbomijé lójú àwọn èèyàn. Ẹni tó ń já tíkẹ́ẹ̀tì fọlọ́kadà, bóyá lè agbègbè Òjòdú Bágà, àwọn ọlọ́kadà gùn pa, wọ́n pa ẹ ní Lẹ́kí, ₦100, sound engineer tó ń lọ bí iṣẹ́, bóyá tẹ̀lé, bóyá kò sí Party ni, lórí awuyewuye ọ̀rọ̀ owó yìí náà ni wọ́n mú, wọ́n lù pa.
Wọ́n lù ṣe léṣe.
Wọ́n tún lù pa tán, wọ́n tún dáná sun, wọ́n tún wá ń fọwọ́ sọ̀yà. Àwọn kan náà, àwọn tó wà ń bẹ̀ tó ń gbọ́, wọ́n náà tó wá sọ pé, "Ah, àwọn ọmọ ẹgbẹ́ nínú kinní kan àlùbami ẹ̀wà." Àwọn náà lù wọ́n, àwọn tó ń pera wọn ní Haúsá yìí ni. Wọ́n pọ̀ débi pé ojoojúmọ́ náà ń rù wọ́n wọ ìpínlẹ̀ Èkó.
Yìí.
A dẹ̀ ti ń sọ ní gbogbo ìgbà, kì í ṣọdún kan, kì í ṣọdún 2, tá à ń sọ yìí pé, hey, nǹkan fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó yìí o.
Ọlọ́run.
Ṣé náà tó ń gọ̀kadà àtàwọn tó ń gun kẹ̀kẹ́, tó ń ti kẹ̀kẹ́, tó náà fi ń kó ìdọ̀tí gbà kan
tó ń wá erin kiri.
Wọn àti ẹ̀ wá ń gbà wọ́n máa mọ́tò tó bá wọ́n máa ń ti kẹ̀kẹ́ wọn yẹn kọjú sí mọ́tò tó ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n á fẹ́ kí mọ́tò yà fáwọn.
Káwíyà fáwọn, dípò kí wọ́n máa ti gba ọ̀nà ibi tí mọ́tò ń dojú kọ, wọ́n máa tì í
Wọ́n á ti kọlu mọ́tò ni.
Kọjú sọ́nà ibi tí mọ́tò ń gbà bọ̀ ni. Nítorí túmọ̀ sí pé bóyá ń sìn mọ́tò ń lọ Ìbàdàn, dípò kí wọ́n ti tó dẹ̀ ń ti kẹ̀kẹ́ wọn lọ sọ́nà Ìbàdàn, wọn ò ní gbé gba ọ̀nà ibi tí mọ́tò ń gbà lọ sọ́nà Ìbàdàn. Àwọn tó ń bà látọ̀nà Ìbàdàn, ibẹ̀ náà máa dojú mọ́ kíní wọn kọ.
kọjú kọ, bẹ́ẹ̀ ni.
Ó ti yé nǹkan tí mo sọ yìí. Wọ́n máa ń tì í against the traffic, wọ́n yóò máa ń lò ó nìyẹn. A ti ń pariwo tipẹ́tipẹ́, ojoojúmọ́ náà rù wọ́n wọlé. Àwọn ọmọ tó dẹ̀ ń rù wọlé ibi ọmọ láti bí ọmọ ọdún 10 sókè ni wọ́n. A máa ń rí wọn dáadáa tó dẹ̀ ń gùn kiri.
Dáadáa.
Ìjọba ìpínlẹ̀ Èkó bóyá ń wò pé wàhálà ti fẹ́ máa pọ̀, àbí bóyá ọ̀rọ̀ yẹn ti ń wọlé sí wọn létí ní gbogbo ìgbà náà fi ní pé afòfin de àwọn ọ̀kadà tán fi ń kérò ní àwọn agbègbè kan nípínlẹ̀ Èkó.
Agbègbè bíi 6.
Bíi 6 nípínlẹ̀ Èkó Ni wọ́n ṣòfin yẹn.
ni wọ́n ṣòfin. Tẹ́ bá wo àwọn ọlọ́kadà yìí.
Ẹ ká tẹ̀bẹ̀ pé kí ni ìkéde yìí, àǹfààní wo ló máa jẹ́, àbí kakọ́ bẹ̀rẹ̀ látòrí pé ewu tó wà ń bẹ̀, bí wọ́n ṣe dá wọn dúró pé kọ́ máa pa àwọn òfẹ́ rí wọn ní gbogbo agbègbè, àbí kókó ẹ̀kan dé pé àwọn kì í ṣe gbé ẹnìkan.
Kó má jẹ́ agbègbè yẹn nìkan, torí pé tá a bá ń sọ̀rọ̀ pé ó ṣẹlẹ̀ lójòdú, ó ṣẹlẹ̀ ní Lẹ́kí, ó ṣẹlẹ̀ ní àdúgbò tèmi ń gbé.
Àló ṣẹlẹ̀ ní Ìyànàbà.
Ọlọ́kadà ó gbé èèyàn, máa fún ẹ ní ₦100, ó dẹ̀ gbà. Nígbà tó débẹ̀, ìyẹn mú 500 jáde, ó rò pé òun ní ₦100. Ó tún gbogbo àpò náà òun ò rí. Ọlọ́kadà yìí wá yọ 200, ìpè 200 ni màá yọ o, torí pé owó tí mo ní mo fẹ́ gbà ó fún mi, 200 dẹ̀ ni màá yọ. Ìyẹn bá kí ló dé tó fi máa yọ 200 pa? Ó ti dá wọn bíi méjì dúró, wọ́n ti sọ èdè síra wọn, wọ́n lu ọmọkùnrin yìí pa, tó jáde ńlé, tó lọ bí iṣẹ́ láàárọ̀, tó dẹ̀ déwájú ilé ẹ̀, tí jàǹbá mọ́tò ọkọ̀ ò ṣẹlẹ̀ sí lọ́nà, wọ́n dẹ̀ lù pa sí ẹnu ọ̀nà inú ilé ẹ̀. Ẹ worú yẹn, ṣé irú àwọn nǹkan yẹn ò ní kógun jà wá?
Wọ ìlú.
Ṣe rí tí ìjọba bá sọ pé àwọn ń fi òpin sí ọ̀kadà, kí ni ìgbésẹ̀ wọn? Ṣe rí àwọn, gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, àwọn Haúsá yìí wọ́n ti pọ̀ jù ní ìlú.
Àwọn pọ̀ lẹ́kọ̀ọ́.
Kì í ṣe ọlọ́kadà nìkan.
Kì í ṣe ọlọ́kadà
Tẹ́ ẹ bá ń lọ ńgbà míì, ẹ rí màálù tó ní ike gidi, tó yẹ pé tẹ́ ẹ bá tíyàn bá kó ẹ̀rọ abáyàn, wọ́n lè mú mẹ́ta pọ̀, á wá dojúkọ mọ́tò tó ń bọ̀, gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan, á wá dojúkọ mọ́tò, á dojúkọ ọ̀kadà, ẹlòmíì lè fẹ́ ṣubú. Kì í ṣe àwọn nìkan, àtàwọn tó ń ti.
Ilẹ̀ tí wọ́n ń kó ní kó gbogbo ẹ̀. Àwọn pípù yìí, wọ́n ti pọ̀ jù ní ìlú Èkó. Tábà wá ní adọ́kadà dúró.
Ibo náà sùn sí? Wọn ní àdírẹ́sì.
Wọn ò ní o. Ní ìgbà tí kó tó di pé wọ́n wó ojú irin Agége yẹn sí Àgbàdo, ìgbà yẹn ojú irin yẹn ni wọ́n fi ń ṣe ilé. Tó yẹ pé ní ìgbà tí wọ́n wó ojú irin yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà míì, torí tá bá ń lọ sọ́jà, tá bá bá wọn sáwúsá ànílé nǹkan wọn ló ti lọlé. Ìgbà yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ló padà sílé.
Ló padà sílé.
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá ní nǹkan tó máa ń ṣe é sí tí kan ẹ máa wò, ẹ wà kíyèsí ẹ láti bi àwọn mọ́là tó ń ta nǹkan ládùúgbò wa. Tí kan bá ti ń lọ, àfikàn rọ́pò. Ọ̀n tó ṣe ń lọ nìkan dé, tó ṣe ń lọ nìkan dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti pọ̀ jù. Tá bá wá ní ìjọba, àwa náà rawọ́ ẹ̀bẹ̀ síjọba ni pé tí ẹ bá dá ọ̀kadà dúró, pé torí pé wọ́n pọ̀ lóòótọ́, Haúsá ló pọ̀ nù wọn, ọmọ kékeré tún pọ̀ jù nù wọn.
Ó pọ̀ jù nù wọn.
Ó ti pọ̀ jù. Ká wá sọ pé ẹ dá dúró, kí ni ìgbésẹ̀ tí ìjọba fẹ́ gbé láti rí i pé àwọn èèyàn yìí wọ́n padà sí ìlú wọn? Nítorí pé tí wọn ò bá níṣẹ́, olóyìnbó sọ pé an idle man is the devil's workshop. Tí a bá ní a kò dá wọn dúró, a fi wọ́n sílẹ̀, kí ló fẹ́ máa ṣe ní ìlú Èkó? Wọ́n máa máa dá wàhálà lẹ̀.
Ẹ̀ ń gbà tán ṣe náà máa fi ń dá wàhálà lẹ́ náà ni. Sẹ́ríkì Haúsá ní kí náà ń pè é ní Ọbalẹ́ndé àìbó ló pe rẹ̀. Wọ́n bá sọ pé kí nǹkan tí gbèsè tíjọba gbé yẹn kó lè kó yí ìpinnu ẹ̀ padà kíákíá.
Ṣé ń gbọ́ nílùú wa?
Nítorí ẹ sọ pé no man's land ní Lagos. Ọbẹ̀ yẹn kan bá mi sọ ní Lagos tó ní ìpínlẹ̀ Èkó, orúwóge àwọn kò sẹ́nìkan tó ní ìpínlẹ̀ Èkó. Wọ́n dákun torí Ọlọ́run, kí lórúkọ ẹ̀?
Àbí?
Ẹ bá ní kékeré kan, wọ́n ní ibo lágboolé yín ní Ẹ má sọ pé kò sí ìkíní kan ní ìpínlẹ̀ Èkó, àwọn kan ló wà lẹ́kọ̀ọ́ kẹ́yìn tó dé.
Èkó. Àwọn Ẹ̀nà tó jọ́mọ Èkó.
Tẹ bá débẹ̀, mọ̀ pé àwọn èèyàn jẹ́ ẹ kàn ní ṣé èmi lè dé bí àwọn èèyàn mi ṣe pẹ́ tó lórí òkè ọ̀yà, wọn lè dábàá kán ní pé Sábóngèrì àwọn làwọn ní bọ́lá tí ní Sábóngèrì ẹ.
Ṣé tí ẹ rí, ká sọ̀rọ̀ lórí ọ̀kadà yìí, ewu tó wà nínú pé wọ́n dá àwọn èèyàn dúró ní tèmi o.
Wọ́n ní pé iṣẹ́ kò ní sí fún wọn.
Ewu wà ń bẹ̀.
Àwọn tó ń gùn gan kọ́.
Ṣé rí, ìgbà tí wọ́n ń gùn, ewu wà. Ìgbà tí wọ́n dá wọn dúró, ewu wà. Ewu yẹn gangan ni kí ìjọba wa bá wa mójútó, kí wọ́n bá wa yọ ewu yẹn jáde. Ìdí ni wípé ewu tó wà ń bẹ̀ náà ni pé mo sanwó èyí, mo gbà èyí, mo gbà, ìwọ ò gbà, ó ń ṣe Ó ń para wọn.
Ó dọ́jà lẹ̀. Nígbà tó ń gbọ́ ẹ̀ ń gbédè yín.
Ẹni tó tún ṣé ti ẹ̀rọ àwọn Haúsá yẹn nínú ọ̀kadà gúngùn, tí n bá dé àdúgbò kan, tí bá ti rí i pé ó sọ Haúsá, bí mo ṣe gbọ́ Haúsá tó, mi ní gun ọ̀kadà wọn, mi ń gùn, nítorí pé nǹkan kékeré ló máa ń bí wọn nú. Tẹ́ ẹ bá dẹ̀ wò wọ́n dáadáa, wọ́n máa ń mú ọ̀bẹ yẹn sí ara ni.
Ọ̀bẹ wà lára wọn.
Kẹ́tọ́ náà ẹ sọ bíi méjì sí mẹ́ta, wọ́n ti yọ. Àìmọye ìgbà ló jẹ́ pé èmi pàápàá mo ti ní ẹ̀káńtà pẹ̀lú wọn tó yẹ pé torí pé mo gbọ́ Haúsá, wọn ni torí o gbọ́ Haúsá, máa lọ pé àmì ìmọ̀ kó gbọ́ Haúsá, wọn wá sọ dẹ́rìn. Ṣùgbọ́n àwọn tí ò gbọ́ ńkọ́?
Ẹni tí ò gbọ́ Haúsá ńkọ́?
Wọ́n máa fẹ́ bẹ̀ ṣe wọ́n lè ṣe.
Káyọ̀ tó máa tún ṣẹlẹ̀ báyìí, méjì mẹ́ta wọ́n ti dúró, wọ́n kàn máa pera wọn ni.
Wọ́n máa Ẹ máa rí tọ́ máa dé bẹ́ẹ̀ ìmí àfi bí èèrà.
Wọ́n ti dúró.
Ẹ mọ̀ pé èèrà ló jẹ́ pé tó bá rí oúnjẹ níbì kan tó máa fi pé 100 wọn wá ẹ̀ nímọ̀gbà. Bẹ́ẹ̀ làwọn Haúsá yìí ṣe máa ń ṣe. Ewu wà nù kan máa gbé wa, bẹ́ẹ̀ ni ewu tún wà nù ká dá wọn dúró. Bí kò sí nǹkan tá a fẹ́ ṣe sí pé kí ìjọba pàṣẹ kí wọ́n padà sílùú wọn.
Ẹ ṣe púpọ̀ kan, gómìnà Babájídé Babátúndé Rájí, ó sọ ńgbà yẹn tó kó wọn sínú tírẹ́ẹ̀nì àbí
Bẹ́ẹ̀ ni, tó kó wọn dá padà sílùú wọn.
Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ pariwo, "Ee, ó ṣe ṣe báyìí o, ó ṣe ṣe gbá o, ó ṣe ṣàwó o."
Àbí?
Ṣé wá tún lọ́dà pé ohun tó jẹ́ pé wọ́n tún máa wá wá sí ibi sísàlẹ̀ ń bí, mo fẹ́ wò pé bóyá nǹkan méjì ló fẹ́ fà àbí mẹ́ta. Àkọ́kọ́, wọ́n rí i pé ọ̀dọ̀ àwọn kò dẹrùn mọ́ ló tàtàrí bandits o, gbogbo ẹ̀ tó ń ṣẹlẹ̀ náà fi pé ibo náà lè lọ láti máa lọ, ibi náà ń bọ̀.
Ibi ibi tó
Àbí ìyẹn kan ibi tó ń bọ̀ ní kò wọn nílé mọ́tò tó ń kó màlúù bọ̀ náà bá dé, mọ́tò tó ń kó ràgó bọ̀ náà bá dé, kò síbi tó fẹ́ lọ, kò dẹ̀ sí àkọsílẹ̀ pé ọ̀dọ̀ ẹni báyìí náà fẹ́ dé sí. Bó tẹ̀ jẹ́ pé bí ọmọ kan bá bọ̀ láti ìlú òkè ń sìn, wọ́n mọ̀ pé ó lẹ́bí lẹ́kọ̀ọ́, ilé lágbájá ló lọ.
Wọ́n ti mọ̀ pé ilé ẹni báyìí ló ń lọ.
Àwọn ilé ònílé ẹ̀kọ́ tó dàtọ̀ sí pé ọ̀dọ̀ wàzírì wọn kan ni wọ́n lọ, wàzírì wọn lágége ni, àbí lọ́balẹ́ndé, àbí ní sábò, àbí òyìnbó, òun ni wọ́n ń lọ. Tó bá dẹ̀ ti débẹ̀, wọ́n bá máa fi sunrun jọ́kọ̀jọ́ méjì, wọ́n ti gbọ́kadà lé wọn lọ́wọ́, kọ́ máa gùn káàkiri, kọ́ máa ṣe wọ́n tó bá lọ, tó bá bọ̀, wọ́n á padà sí Ibẹ̀.
Wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ. Yẹn wá.
Ṣùgbọ́n ẹni tó gbà wọ́n gan ò mọ̀ wọ́n. Tẹ́ bá lọ sí ìdí àràbà bí ní Agége àbí ní Ọbalẹ́ndé, wọ́n kàn máa sùn. Àwọn tó bá tẹ̀lé mi sùn sínú wọn ni wọ́n kàn máa sùn wọ́lọ́wọ́lọ́. Wọ́n rí mọ́ṣáláṣí kan níbẹ̀, wọ́n kàn sùn wọ́lọ́wọ́lọ́ síbẹ̀. Wọn ò ní tí wàhálà bá ṣẹlẹ̀, kò sẹ́ni tẹ́ fẹ́ mú.
Àbí?
Kò sẹ́ni tó fẹ́ mú. Irú tó ṣẹlẹ̀ ní ṣé Alábà Ìgàndò lánàá lórí ọ̀rọ̀ kínní náà ni wípé irọ́ ni wọ́n lè ní kàn máa lọ. Wọ́n wá sọ tí dandan ni wípé téèyàn kan bá ti bá yín dòwò pọ̀ báyìí, àfi kẹ́ sọ wàhálà lẹ̀.
Àfi kẹ́ fi wàhálà sí, bóyá kí àwọn olórí wọn náà, torí pé
Olórí gan ò mọ̀ wọ́n.
Ẹ kọ́ máa
Ẹni tó ní ó lè lówó ń sìn yà pé ọ̀rọ̀ òṣèlú la wà tó ti ń dúnkokò pé àwọn máa dìbò fún Sanwó-Olú tó bá tí kò bá tí kò fà wọ́n lẹ̀, àwọn máa dìbò fún wọn pé wọlé. Kí ni ìtumọ̀ yẹn? Tó bá fẹ́ fòṣèlú ṣe, à ń sọ̀rọ̀ nípa ààbò àti àlàáfíà ìlú. Èèyàn kan wá dìde pé tẹ́ bá ṣe báyìí, kíní kan lè ní kàn máa lọ. Ṣé dandan ni ẹ kú lọ sí àwọn ìpínlẹ̀ míì?
Àbí ẹ ṣe rí ìdí tó fi ń wá sípínlẹ̀ Èkó ni wípé wọ́n nígbàgbọ́ pé wọ́n nígbàgbọ́ pé ìlú Èkó Ẹ̀hẹ́, ìlú aṣẹnure, kò dẹ̀ síṣẹ́ tó gbélẹ̀ lẹ́kọ̀ọ́ tí ò lọ.
Ó ní ìpele kẹta. Ilẹ̀ aṣẹnure. Tí ó tà.
Irú ilẹ̀ kíkó lọ́hùn, wọn ò ní irú yẹn nílùú wọn. Irú ọ̀kadà ó wà, kò pọ̀ ní ìlú wọn bíi ti ìlú Èkó ń bí, torí pé èrò pọ̀ lẹ́kọ̀ọ́ lóòótọ́.
Lẹ́kọ̀ọ́ náà.
Ṣùgbọ́n kí ni ìjọba fẹ́ bá wa ṣe? Mí ṣàṣì ń tẹnu bọ̀.
A máa tẹnumọ́ náà ní kí ló Ok, ẹnì kan má ṣe iṣẹ́ ọ̀kadà mọ́.
Kí ni ìjọba fẹ́ ṣe sí? Àbí?
Àwọn kan tiẹ̀ tún sọ, wọ́n ní ìmíì nínú wọn tòótọ́ torí ẹ̀rọ ààbò tó mẹ́ẹ̀ lọ́hùn kan náà fi ń sá wá.
Náà fi ń sá wá síbí.
Ṣùgbọ́n nǹkan tún sọ yìí pé ọ̀hún ò dẹrùn fún wọn nítorí àwọn sójà, àwọn task force tí wọ́n ń mú àwọn Boko tó ti ń fún tó ti ń dúnkòó wà tó ti ń fọwọ́ ṣìnkún òfin kó àwọn Boko Haram, ipò àwọn pé kàn tètè sá wá sí ìsàlẹ̀ ibi kan wá ṣe kínní.
Ibi báyìí,
Kì í ṣe ara wọn tó wá síbí, Boko Haram wà nù wọn, àwọn banditry wà nù wọn, àwọn tó kidnap wà nù wọn lára tó sá wá bí.
Nígbà tó dẹ̀ wá débí yẹn.
Kò dẹ̀ sí àkọsílẹ̀ pé gbogbo ibì kan tó kì í ṣe wọ́n gba bágà wọlé, wọ́n gba wọ́n gba Ṣàngó Sẹ́kọ̀ọ́ ni mò ń sọ yìí o.
Àìmọye ibi tó lè gbà wọlé. Àìmọye tó lè gbà wọlé sẹ́kọ̀ọ́.
Sẹ́kọ̀ọ́.
Ṣe rí ẹ bí ìgbà kan tí wọ́n sọ pé Ghana must go, kí gbogbo Ghana kúrò ní Adéjọkẹ́, kí gbogbo Ghana kúrò ní ìlú Nàìjíríà. Ṣebí Ghana padà sílùú Ẹ jẹ́ kí àwa náà ní ìlú Èkó ká declare Hausa must go kán kú.
Wọ́n padà sílùú wọn, wọ́n padà sílùú Nàìjíríà náà làwùsà.
Kán lọ sí ìlú wọn, oníkálukú lórírun, wọ́n wá fòfin dè wọ́n. Ìwọ tó o bá fẹ́ wá, tó o mọ̀ pé o fẹ́ wá sí ìlú Èkó, fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Àti pé èmi wò pé ńgbà tí o ti ń ṣẹlẹ̀, ẹ wo ayé bàbá mi Túndé Ìdíàgbọn nígbà yẹn, tó o bá ti gbà yẹn tó ń gbé fìfìfì tó ń mú kínní, tí wọ́n bá ti mú ẹ, apá kan ni. Yes, tó bá ti mú ẹ báyìí, fíìmù ni.
Ṣéwù ni.
Ẹni tí ò fẹ́ kágbá òun ṣe fìw, ó fọwọ́ ọmọ ẹ̀ sáṣọ.
Àwọn èèyàn tiẹ̀ kákùn kankan, àwọn èèyàn kákùn kankan.
Tí wọ́n bá ti mú wọn, tó fi mú wọn jórin.
Ta ló fẹ́ fún wọn jọrin?
Òun náà ni.
Ìjọba sọ pé láàárín àwọn ọlọ́pàá Láàrin àwọn ọlọ́pàá kan tó ẹ̀sìn tó bá ti ṣe àṣemáṣe, táwọn ọlọ́pàá bá ti sòdè sí wọn báyìí, lọ́fẹ̀ẹ́ lófò nìyẹn.
Ìgbà tó ti ń lọ free. Wọ́n lọ nìyẹn.
Torí nígbà kan wọ́n nígbà kan tá a lọ sí ọ̀dọ̀ baálé ọ̀hún bẹ́ ní bọ́dà Nàìjíríà sí Bẹ̀nẹ̀, ó ní àwọn táwọn lọ fẹjọ́ sùn, táwọn á kó wọn, nígbà táwọn máa fi dé padà sílé, àwọn táwọn lọ fẹ́ kó tọ́lọ́pàá wá mú, wọ́n ti yọ̀ǹda wọn.
Kò ní ìyẹn náà.
Àwọn táwọn lọ fẹjọ́ sùn, ọlọ́pàá bá kó àwọn
lọ́kọ̀ wọn sílé. Ṣe gbọ́ bẹ́ẹ̀?
Àwọn ní ọlọ́pàá wá kó padà náà wá tì mọ́ ilé.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Ilé.
Ẹ wo ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, Ọlọ́run ọba nìkan ni ọba lèwí lè ṣe, a lè ṣe lè wí. Ẹni pé ká tó lọ sí ilé agbára náà, ẹ jẹ́ ká kọ́ fi ilé ìtura wa létí pé ẹni tó ta sí mi lẹ́ẹ̀kan pé wẹ̀jẹ̀wẹ̀mu kankan bẹ́ẹ̀ ṣé má ti bẹ̀ àbí kí n bẹ̀ lóde náà. À ń sọ̀rọ̀ tàwọn ọlọ́kadà, bóyá ibi tá à ń lọ náà ọ̀kadà àwa náà tọ́mọ tí ọlọ́kadà níbi tá à ń bọ̀, àwọn náà fi bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ Èkó.
Àtàbàtẹ̀ tí há wa lọ́kadà, àwa ní bá ṣe máa ṣe ẹ̀yẹn, má wọrí.
Wọ́n ní ká mẹ́nu kúrò bẹ̀.
Ẹ̀yẹn fọkàn balẹ̀.
Ká mẹ́nu kúrò bẹ̀ rẹ́kẹ̀ náà àti mẹ́nu kúrò bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ni ti àwọn ìgbà àwọn wẹ̀ jíjẹ mímu, wẹ̀ jíjẹ, wẹ̀ mímu, ẹ̀rí ṣé ti tán.
Ẹ ti tán, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ oyè amọ́rí gbogbo wa. Ẹ jẹ́ ká kí bàbá, ká tó ṣàdúrà fún bàbá jàre. Ohun tó wà ń bẹ̀ ojú pé bàbá wa olóyè Muftau Adéfowópè Balógun Akínwókù oríire ti baálẹ̀ Àmúlà tí wọ́n jẹ,
tí wọ́n jẹ, tó fẹ́ jẹ, tí wọ́n máa jẹ. Inú mi ṣáà ń dùn ni. Ṣé ẹ mọ̀ wípé bàbá mi ni bàbá olóyè pàtàkì yìí, bàbá èmi àtàdéjọkẹ́ ni, torí tó bá ti pe Adéjọkẹ́ ní dúdú dúdú Yẹmí, wọ́n á pe èmi ní ọmọ pupa rókòṣò rókòṣò. Bàbá ní oríkìtọ̀ fún oníkálukú wa. Bàbá wa Muftau Adéfowópè Balógun, wọ́n máa jẹ àmùlà, ọba àmùlà, baálẹ̀ àmùlà ní ọ̀la Sátidé ọ̀la ni wọ́n máa jẹ́ ní abẹ́
bàbá wa ọba Ìbítóyè Ṣọlájà Kẹgbó of Ìjẹ̀bú Igbó.
Bẹ́ẹ̀ ni.
Ah, bàbá wọ́n gba kásálàyé lálejò, à ń bọ̀.
Àwọn náà ti mọ̀.
À ń bọ̀.
Wọ́n ti mọ̀ pé àlejò ńlá ló ń bọ̀, nítorí pé àwa láti àwa tá tá mọ̀ síbí gbé, tá mọ̀ gèlè gbé, Àwa tá a máa ń gbé A máa ń gbé ṣíṣe lárugẹ.
Àwa láti Kaftan TV Yorùbá. Gèlè ayọ̀. Lárugẹ. A lè gbé gèlè ayọ̀.
Àwọn wọ́n máa ń bólóde fẹ́ lójú.
Àwọn ni ẹ̀kọ́ kan kékeré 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 kan ẹ̀ pé weekend Máa ń sọ fún láwọn ará Èkó àlójútì.
Bẹ́ẹ̀ni. Honestly.
Ojútì kí là ní nǹkan ayọ̀ làwọn máa ń ṣe gbogbo ṣé níjọ́ Monday báyìí afẹ́ṣèkó mọ yòó ní ká má ya gèlè.
Bẹ́ẹ̀ni, wọ́n á ya, wọ́n á kojú.
A lè kéré pé ìjọ Monday gangan ni mo fẹ́ ṣèṣílé.
Wọ́n á kojú, wọ́n á kété, wọ́n á lọ síbẹ̀.
kún àdá lè lọ.
Bẹ́ẹ̀ ni.
A lè gbé ìgbéyàwó sí ọjọ́ Monday.
Gbogbo ẹ̀ ní tó bá ti jẹ́ nǹkan ayọ̀, ikú ayọ̀ náà kò dẹ̀ ní wọ́n nínú ilé tìyín náà.
Gbogbo ọjọ́. Gbogbo ọjọ́ Láṣẹ Elédùmarè.
Àfi eléyìí kí bàbá wa pé oyè amọ́rí lágbára Elédùmarè, ara rẹ̀, àlàáfíà, ìdùnnú lẹ máa fi jẹ oyè yìí, lẹ́ ò fi lo gbogbo ìgbà tẹ́ ẹ bá máa fi wà lórí oyè lágbára Ọlọ́run.
Gbogbo ẹ̀.
Á máa rí yín bá pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ wò ó, ọba Ìbítóyè Ṣọlájà, wọ́n ti gbàlejò Adéjọkẹ́ o. Ẹ ní choice o.
A ní choice.
A máa gbé kámẹ́rà sí yín lójú.
A ní choice.
A máa gbé máìkì sí yín lẹ́nu kẹ́ ẹ bá wa kí àkọ́kọ́ wọn àkọ́kọ́ kí iléeṣẹ́ Kaftan.
Wọn gbọ́dọ̀ má kìlẹ̀ ṣe Kaftan.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá bá wa sọ pé ẹ máa wo àfọwọ́sí. Bẹ́ẹ̀ ni, ọ̀la ni o.
Wọ́n máa endorse, wọ́n máa endorse.
Ọ̀la ni. Àwa náà fi ìfẹ́ pè yín, ṣùgbọ́n nínú ẹ̀mí a máa send address sí yín.
A máa send address.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kan sí, mo kí ọba Ìbítóyè Ṣọlájà Kẹgbó of Ìjẹ̀bú Igbó wípé ẹ kú ìgbáradì àlejò wa ìtàbọ̀ àbáyín ní kópẹ́kópẹ́, ìyẹn ní ọ̀la 21st, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Gbogbo ohun tí wọ́n máa wá, ayọ̀ àtàláfíà ni wọ́n máa dé bá yín. Èyí tá a fẹ́ wá bá náà, àlàáfíà la máa bá yín pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Tá a bá padà síbi tí a ti wá ṣe ayẹyẹ ìfìjòyè náà, àlàáfíà náà la máa padà síbi tá a ti wá.
Àmín o.
Ọlọ́run á pa ọ̀nà mọ́, ànírógun ajínigbé, ànírógun jàǹbá mọ́tò, eku á máa ké bí eku níjẹ̀búgbó. Ọmọbọ̀wálé ni mo tún padà bọ̀ lé ni, ó ti pẹ́ tí mo ti délé. Ẹwẹ́ sọ ẹ̀yin ọmọ bá mi bò ní à ń bọ̀ lọ́dọ̀ yín lọ́la. Ẹlẹ́yìn máa fi ṣe lọ lórí ètò kíni.
Lórí ètò Ká Sálàyé lé ní, ó tún dọjọ́ ajé, ọjọ́ ìdùnnú tí gbogbo wa tá a tún máa fayọ̀ ìdùnnú pàdé.
Ọláyínká, a sọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí, àwa kó lẹ́sẹ̀.
A ní ká kí.
Ẹ̀yẹn kọ́ tọlọ́kadà wa yìí náà ni. Àti sọ ewu tó wà ń bẹ̀, àǹfààní tó wà ń bẹ̀, àtọ́pàbò máa wà ń bẹ̀. Tí ọ̀gá gba àwọn aráalé nímọ̀ràn, kí nìkan tẹ́ ẹ rí sọ sí?
Káwọn aráalé náà kọ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí YouTube wa, Facebook wa, Instagram wa, Twitter wa. Ẹ bá wa fi àtẹ̀jíṣẹ́ èròǹgbà nù yín, akúkú máa kà síta honestly tẹ́ ẹ bá fi ránṣẹ́ pé torí pé ẹnìkan ìjà wá dé, àwa lè má rí bẹ́yìn ṣe rí i. Ẹ̀yin ẹ sọ èròǹgbà yín fún wa ká lè kà síta. Ẹ tàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, ẹ bá mi pe nọ́mbà tí wọ́n lè tàtẹ̀jíṣẹ́.
09057012081. Ẹnìkan ló ń wò gbọ́, ó ní mo ti sáré jù. Ó dáná, ẹ farabalẹ̀. 09057012081. Òun náà ló fi hàn yín yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bá a tẹ àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́. Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ bá pè tá a bá gbé, kì í ṣàfojúdi o, kì í ṣàfojúdi, ọwọ́ kún àkúnya ni, ẹ mọ́ bínú. Tẹ́ ẹ bá pè tẹ́ ẹ bá ti gbé, ẹ bá wa fi àtẹ̀jíṣẹ́ Orúkọ yín àti ibi tẹ́ ti tẹ̀ ránṣẹ́, ẹ bá ń tẹ́ wá sọ gangan lọ́rọ̀ lórí ẹ̀. Ẹ bá ṣé kí wọ́n kó wọn kúrò lẹ́kọ̀ọ́, àwọn ọlọ́kadà? Wọ́n ṣe láwọn òfin wọn lágbègbè kan, kó má jẹ́ agbègbè kan, ibi gbogbo
Kó jẹ́ ẹ̀.
Ṣé gbogbo nìkan ti wá wọ́ ìbọlẹ̀ ni? Torí àwọn èèyàn tẹ̀ ti yọ̀lẹ̀ jù báyìí sí mọ̀ pọ́n nǹkan máa ní tọ́wọ́ kékeré wá, ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ rìn mọ́. Wọn ò ṣe exercise mọ́. Wọn ló fà á tó fi di pé ọ̀rá ó ti ṣodo káàkiri Sẹ́gi sẹ́gi sára.
Ó ń sẹ́gi sára.
Tó ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.